Kéré o, ẹ tún kú dédé wòyí níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti gbọ́ wa. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tóun náà ṣe bẹ́ẹ̀ tó fẹ́ yín dáadáa, bàbá akéde yín náà tún ni òun. Ẹ tún jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu ọwọ́ báyìí sì rèé, kò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké. Wọ́n ní ṣé lóòótọ́ ni gégé? Bẹ́ẹ̀ ni, ègé gégé, gégé lọ́tùn, gégé lósìn, gégé là ń jẹ. Ṣé lóòótọ́ ni pé ó ń ran àwọn ọ̀dọ́kùnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́? Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni gégé ń ran àwọn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́? Ẹ̀yin tó wò pé ta ni gégé, ẹ̀jẹ̀ tó mú yín lọ sínú ẹ̀. Wọ́n ní láàrin bíi ọjọ́ 2 3 sẹ́yìn ni arákùnrin kan tí a mọ̀ sí Emmanuel, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Gégé, tó jẹ́ ẹni tó máa ń kọ́ni nípa ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú bá a ṣe ń ná owó, ìyẹn financial coach. Bẹ́ẹ̀ ni, tó sì jẹ́ pé òun náà tún jẹ́ olùṣokòwò àti ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé èèyàn tó máa ń kọ́ni, tó máa dá ilé ẹ̀kọ́ gíga kan sílẹ̀ lójú ẹ̀kọ́ ayélujára, ìyẹn Gégé University. Bẹ́ẹ̀ ni, ó ní ilé ẹ̀kọ́ yìí ní ṣe pẹ̀lú ìmọ̀ àti ọgbọ́n àti òye, ìyẹn Gégé University of Knowledge ló dá a lẹ̀ pé káwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọkùnrin kan máa bọ̀ láti wá kẹ́kọ̀ọ́. Ó ní ọ̀fẹ́ sì ló bá dé o. Ṣùgbọ́n ní kékeré tó dá ilé ẹ̀kọ́ ìsílẹ̀ lárí tí àwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí ní forúkọ sílẹ̀ lọ́tùn lósìn, lọ́tùn lósìn, nígbà tí ó sì jẹ́ pé ní ọjọ́ àkọ́kọ́ tí yóò ṣí ilé ẹ̀kọ́ yìí láàrin ọ̀sẹ̀, ọ̀dọ́ tó lé ní 20,000 ó lé, ìyẹn 25,000 Nigerians, pàápàá jùlọ àwọn ọkùnrin, ni wọ́n darapọ̀ mọ́ ilé ìkẹ́kọ̀ọ́ yìí láti gbọ́ ohun tí arákùnrin yìí fẹ́ sọ. Kí sì ni àwọn ohun tó ń bá àwọn ọ̀dọ́ sọ? Òun ni àwọn ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe lè gbé ìgbésí ayé wọn, pàápàá jùlọ láti bọ́ obìnrin rìn. Lára ohun tó sọ ni pé tó o bá ń kọ́ obìnrin lẹ́kọ̀ọ́ àbí tó ń rán ọmọbìnrin lọ sílé ẹ̀kọ́, pàápàá jùlọ tó pè é lólùfẹ́ rẹ̀ àbáfẹ́sọ́nà rẹ̀, ó ní òun ná owó ẹ̀ sí kí ni, òun ná sí gbáàtù ni o. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ ló fi ń kọ́ wọn lọ́tùn lósì. Ó tún tẹ̀síwájú nígbà tí ó fi di ọjọ́ Àlàmísì ọ̀sẹ̀ yìí, ló tún gbé ilé ẹ̀kọ́ àràmàǹdà kan kalẹ̀ lórí ẹ̀rọ ayélujára TikTok, níbi tí àwọn tí kò lé ní 5,500 ó lé, ìyẹn 170,000 àwọn èèyàn ló tún darapọ̀ mọ́ láti gbọ́ ohun tí arákùnrin yìí fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti ń sọ lọ́tùn lósì pé ah, owó tí kò dín níye báyìí àbí tí kò lé níye báyìí, ló sì jẹ́ pé àwọn ò ní sọ nípa ìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti wá ń fa àríwòye lọ́tọ̀ọ́ lọ́sìn, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ti ń ṣe àríwòye pé ṣóhun tó kan àwọn ọ̀dọ́ kan lélẹ́yìí. Bí a kò bá sì gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní gómìnà ìpínlẹ̀ Enugu, ìyẹn Francis Nwifuru, ló sọ ọ̀rọ̀ kan pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nílò láti fi gbèdéke sí bí àwọn èèyàn ṣe wá sórí ẹ̀rọ ayélujára, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn wá ń ṣe ohun tí kò bá òfin mu àbí tí kò bá ìlànà mu. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rọ ayélujára wà fún oníkálukú láti fi èròǹgbà rẹ̀ hàn, láti ṣe ohun tó wù, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àkókò wọn orí ẹ̀rọ ayélujára náà ti ń lò ó, tí wọn kò sì fi àkókò wọn ṣe kankan. Ó rọ̀ ìjọba àpapọ̀ pé ìjọba àpapọ̀, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ kan lọ sínú iṣẹ́ àgbẹ̀. Ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló ti ń jẹyọ lọ́tùn lósìn, tó sì ti ń fa ọ̀rọ̀ lọ́tùn lósìn. Nígbà tí Gégé náà tiẹ̀ máa sọ̀rọ̀ fúnra rẹ̀, ó ní òun ò mọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó nífẹ̀ẹ́ tó báyìí, póun tóun ò lọ ilé ẹ̀kọ́, tóun sì dá ilé ẹ̀kọ́ gẹ̀ sílẹ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n wá láti wá gba ọwọ́, láti wá gba ẹ̀mọ̀, bẹ́ẹ̀ sì ni láti wá gba òye. Ẹ̀yin aráalé, kí làríwòye yín lórí ọ̀rọ̀ yìí? Ṣé lóòótọ́ ni pé ẹ̀kọ́ tó dálẹ̀ ó fi ń ran àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọkùnrin? Ẹ jẹ́ kí n gbọ́ èròǹgbà yín lórí àbí ọ̀nà tó tiẹ̀ kàn rèé fún àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́kùnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Àbẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ yìí tún gbẹnu tán. Kò ní jù báyìí lọ lásìkò yìí títí dìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé. Eré àtayọ̀ kò ní ọ̀nà lè nìkankan wa. Ó dàbọ̀.